Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ yìí, inú mi ẹ̀ wá dùn. Flashback TV, Don Didi, mo fẹ́ bẹ̀yìn méjèèjì sọ̀rọ̀. Mo wá fẹ́ kí gbogbo mùsùlùmí ayé kan bá mi bẹ̀ yín. Mo rí yín lórí prógámù yìí nísìn. Tẹ́ bá lè kọ́ tààrin yìí, inú mi á dùn o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá mi bẹ̀ Don Didi àti Flashback TV. Àwọn méjèèjì wà lórí ètò yìí, ẹ bá mi bẹ̀ wọ́n. A fẹ́ mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ tọ́lọ́run, ẹ gbọ́ ẹ̀bẹ̀ tí n bá bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin méjèèjì. But mo mọ̀ yí pé ẹ máa ń wá sórí program mi dáadáa. Tabalẹ̀ ti sọ̀rọ̀ tó jọ́rọ̀ òótọ́, tó jọ́rọ̀ òdodo, comment yín lórí òdodo ni. Àmọ́ ṣe rẹ́yìn méjèèjì, ẹ dákun torí Ọlọ́run, mo fi tóbi Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín. Ẹ má gbé, ẹ má kọ́ ti fídíò Ọ̀kan Lọ́mọ, Alájì Ọ̀kan Lọ́mọ mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Gbogbo ẹni bá sọ̀sọ́kúsọ nínú Islam, ẹ ní right àti lè gbé. Bí a bá sọ̀sọ́kúsọ nínú Islam, ẹni bá sọ̀sọ́kúsọ, tó sọ̀rọ̀ tó lè dẹ̀sìn rú, tó sọ̀rọ̀ tó lè bẹ̀sìn jẹ́, ẹ ní right àti lè gbé. Èmi ní right àti lè sọ ọ́. Ẹ wò, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Fídíò Ọ̀kan Lọ́mọ, àwọn family ẹ̀, ìyá ẹjọ́, ìyàwó ẹjọ́, ẹ filẹ̀. Torí mi bá a ṣe wáyé, mi fẹ́ wàhálà. Ok, àwọn kan lọ gbé fọ́tò èmi àti ìyàwó mi. Ọmọ kan tó ń pè ní Kàkàkí Ọ̀kan Lọ́mọ, ó lọ gbé fọ́tò èmi àti ìyàwó mi, ó lọ gbé sórí True TV. Kò kú kàn mí. Ìyàwó mi dùn orí, ó dùn wò, alhamdulillah. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Wọ́n gbé fọ́tò èmi àti ìyàwó mi sókè, wọ́n gbé fọ́tò Àfáàsá Ìṣítú àti ìyàwó ẹ̀, wọ́n gbé sísàlẹ̀. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹni bá sọ̀sọkúsọ nínú ẹ̀sìn, tó bá sọ ìsọkúsọ nínú ẹ̀sìn, tó bá parọ́ mọ́ Ọlọ́run, tó parọ́ mọ́ Ànábì, ẹ kọ́ ti fídíò ẹ̀ bó bá ṣe wù yín. Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ̀ wọ́n. Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ká ṣé èmi nísìnyí, ṣé èmi ń búyàwó yàn ń sin ni? Ṣé mi ń búyàwó yàn ń sin ni? Àbí ṣé mo búyàwó Alájọ Ọ̀kan Lọ́mọ rí? Kò possible, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wáyé tí Kàkàkí Ọ̀kan Lọ́mọ táwa gbé fọ́tò èmi àti ìyàwó mi? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin méjèèjì yẹn, mo mọ̀ yí pé mo ṣe sọ yìí, tí n bá mọ nọ́mbà yín ni, kò yẹ kí n sọ síta. Tí n bá mọ nọ́mbà yín ni, wàláhì bá pè yín lẹ́yìn ni. Agbára Ọlọ́run, ẹ lè, mi ò ní nọ́mbà yín lọ, mi ò ní nọ́mbà yín lọ́wọ́. Ẹ lè chat mi lórí 08033512189. Don Didi àti Flashback TV, ẹ jọ̀ọ́, ẹ chat mi lórí 08033512189.
A few moments later.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Títóbi ní fọlọ́run, Ọlọ́run bá wa ṣèkẹ́ ṣègẹ̀ fásiwájú ayé, fásiwájú ẹ̀dá, Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam. Ọlọ́run má dáwọ́ ìkẹ́ ìgẹ̀ rẹ, má dádó lórí ànábì nìkan o. Bá wa ṣèkẹ́ ṣègẹ̀ fáwọn sọ̀hábà àti gbogbo àwọn aráalé ànábì. Wàá bá wa ṣèkẹ́ ṣègẹ̀ rẹ, bá wa ṣe fáwọn mùsùlùmí tòótọ́, àwọn mùsùlùmí gidi ni o, tẹ́ ẹ ṣe àjàǹbàkù, tẹ́ ẹ ṣe ká gé lórí gé nídìí, ká mọ̀ mọ́ ibi tó fẹ́ balẹ̀ sí. Ọpẹ́ ní fọlọ́hún. Kàkà kí ọ̀kan lọmọ lèmi ń jẹ́ akékaka akékaka lójú ọlọ́rọ̀. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí tọ́lọ́rọ̀ ó ṣe nígbà tá à ní sábòsí àlábòsí ṣe.
A sì ní gbà á. Kò sí báwọn èèyàn ṣe fẹ́ yàn án, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pín in. A ní gbà á kẹ́nìkan kan nínú ayé yìí àbẹ́nìkan kan lórí ilẹ̀ ìpẹ́ yìí kó múra póun ni wọ́n tọ́po tọ́yọ̀ sí lẹ́nu, póun ó wàá rí aṣíwájú tiwa fín lẹ́ni tó ti gbé orúkọ rẹ̀ lẹ̀ àti ìjọmọlúàbí rẹ̀ látàrí àwọn ẹnìkan, látàrí àwọn àáfàá wa kan, àbí látàrí àwọn bàbá kan nínú ẹ̀sìn tí wọ́n ti pora mọ́lẹ̀ fọlọ́hun. Àwa náà wá ní ìgbà gbogbo ń tẹ́ ẹ bá pè á, wàláì déédéé ara wa ló ṣe. Àwọn kan wà ní ajá ọ̀kan lọ́mọ, àwọn kan wà alágbó ọ̀kan lọ́mọ, àwọn kan ní kàkàkí wà lájà ọ̀kan lọ́mọ ni. Inú mi á wá dùn tí ara mi á sì yá gágá. Wàhálà ìtàlá ìsúnmọ́bìláì. Ọ̀sán lọ́kàn lọ́mọ, ọ̀sán ẹ̀sìn wọn bọ́sàn ṣe dùn tó, àmọ́ n tó dáa là á mú tigi ọsàn bọ̀, torí ń rere èpo ọsàn ọsàn ni. Tẹ́ ẹ bá dákọ kóró ọsàn, ẹ fọsàn kún. Kẹ́ ẹ dákọ omi ọsàn, ọsàn ni. Gbogbo tẹ́ ẹ bá ti wá pé kàkà kí ẹ sá dákọ ẹ̀fọ́ kan lọ́mọ kún, ẹ̀fọ́ kan lọ́mọ kún. Àwa identify pẹ̀lú olóríire èèyàn. Masha Allah. Mọ́jà gbára lásìkò torí mi ò fẹ́ kọ́rọ̀ yìí ó pẹ́ lọ títí. Àáfàá wa Àlìfùlání, Masha Allah, ẹ jẹ́ pé Dr. Àlìfùlání, bàbá, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o, ẹ̀ ní máa padà sí aburú. Àlìfùlání, èèyàn wa níyìn, ẹ̀gbọ́n wa níyìn. Ó sì sorí pàlàbà, ó sorí pòbó, àkọyìn sí ìyá ẹni ò gbọ́dọ̀ pani lẹ́rìn. Rédíò Lagos tiwa níyìn, àbẹ́ ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe ń kí rédíò Lagos, wọ́n ní rédíò Lagos tiwantiwa mi tìtì tiwantiwa níyìn. Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Àfáà wa Àlìfùlání, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nítorí jẹ́ káwa náà ó tètè tá a fi wò pé òkèèrè ló lójújì tí mẹ́kún sun. Ìgbà tí ó bá fi sún mọ́ ibi tí ń lọ, omi ò ti máa dà lójú. Àfáà wa Àlìfùlání, ẹ̀ iṣẹ́ ní àbùkù. A máa lo kọ́ídà yín náà la lò. Ọ̀rọ̀ tẹ́yìn bàbá wa, ẹ̀yìn àfáà wa, bírọ́dà wa tẹ́ ẹ jẹ́ Dr. Àlìfùlání, ọ̀rọ̀ tẹ́ ẹ lò kalẹ̀ làwa náà lò ó, pé gbogbo ẹni tó bá ti ń súnmọ́ Saheed Shittu, gbogbo ẹni tí ń súnmọ́ Saheed Danger, olórí aburú tí wọ́n ń pè lólórí ibú, ẹni Kẹ́míà ọ̀gá tiwa ó yíwọ́ tì ní. Àti wá rí i pé lórí ẹ̀yìn láàwò torí a bá wọn pa kàkà kí fẹnu pé Flashback TV ààrẹ èèyàn wò a pé Flashback TV, wàhálà èmi ò fi ṣèbàjẹ́, wàhálà wọn rí viewers ń bẹ̀. Àmọ́ àjà balẹ̀ ní tòkó rọ́bà, àwù bẹ́ni ti bomubomu, òpè tá a bá jù mọ́ pẹ́ ńlọpẹ́ jù mọ́ ni òun ní ti True TV, ọmọ líle lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀. Afáwa Àlìfùlání, èmi ti gbọ́ yín torí mo wo prógrámù yín. Àwa ń wo, àwa gangan la máa kọ́kọ́ gbé àga dé prógrámù yín láti wá wò yín. Àwa True TV àmọ́ wá wò yín. Ṣáà gbogbo àwọn péjì tó bá ti wà violence, brother wa Àlìfùlání, àáfàá wa Dr. Àlìfùlání, any page tẹ́ bá ti rí pé ó wà violence, ẹ má jẹ́ kí wọ́n láwọn ń ṣe comment lórí prógrámù yín. Àlìfùlání, tẹ́ bá fẹ́ wà neutral, ẹ wà neutral ni. Tẹ́ bá láwọn Don Didi àbẹ́ ẹ fẹ́ dúró pé àwọn Flashback TV pé wọ́n gbìyànjú kan nínú ẹ̀sìn, irọ́ ńlá ni o. Àwọn yìí ni wọ́n dúró gẹ́gẹ́ bí abẹ̀sìnjẹ́. Ẹ sì gbàgbé pé àwọn àfa ẹnìkan, bàbá ẹnìkan làwọn Don Didi ń lẹ́kọ̀ọ́ sí tí wọ́n ń gbé sí péjì. Àfa ẹnìkan ni wọ́n. Ẹ̀dẹ̀ lẹni tí Kùránì bá ti wà lára rẹ̀, wọ́n ní ká bọ̀ ọ̀wọ̀ fún un. Tí ò bá dáa nínú ara wọn ní nǹkan tá a ṣàtúnṣe.
Àfáà Alifulani, kò ní jẹ́ total condemnation bíi tọ̀rẹ́ ẹ̀yìn Saheed Shittu, kò ní jẹ́ total condemnation, kò ní jẹ́ pè nǹkan tí wọ́n láwọn ń gbé jáde ní Flashback TV. Àwa True TV, bá a ṣe pọ̀ tó àpọ̀ bíbá, torí ọmọ burúkú lọ́lọ́run fi dá ọmọ, lọ́lọ́run fi dá ọmọ líle pamọ́. Ẹ wo gbogbo bí Flashback TV tí lóun lè lágbára àbáwọn kilẹ̀ tó, ẹ̀yìn lọ́mọ adìẹ ń tọ̀ yẹn ni, iwájú ni pẹ́pẹ́yẹ ń kọ́mọ sí. Kò sí bí wọ́n ṣe lè láwọn káàkà àwọn kòńkó tó wàláì, níwájú níwájú ni wọ́n mọ̀ bá wa. Àfáà Alifulani, bẹ́ẹ̀ ṣe tẹ̀sẹ̀ ẹ pariwo tí mò ń pa fún yín nìyẹn. Mo ní kẹ́ ẹ dissociate ara yín kú o lára àwọn Flashback TV. Wọn àti bí péèjì náà, Facebook ò tí accommodate péèjì náà tí wọ́n ti sọ̀rọ̀ Alájà Kudi. A ní gbogbo ohun tó bá rọ̀ mọ́ ọsàn, ọsàn ni, kóró ọsàn, ọsàn ni. Gbogbo ohun tẹ́ ẹ̀ dá lórúkọ, gbogbo ohun tẹ́ ẹ̀ pè lọ́rọ̀ tí ó fi wá di pé orúkọ Adébárè Ọ̀kanlọ́mọ Ìjàngbọ̀n Òsénì kan fà ẹkùn ọkọ̀ Kudi, torúkọ rẹ̀ ó fi jáde, táwa rí n tó rọ̀ mọ́ Emir Adébárè Ọ̀kanlọ́mọ, pé ńlẹ́ nìkan ò lóun ó sọ òkò àlùbá àbóun ó sọ òkò ìbànújẹ́ sí wọn àti ìbí olúwa rẹ̀ ó. Àfáàlì Fúlàní, àkóbò àhóbò àjẹ́ kó mọ̀ pẹ́ran tí wọ́n fà tí ò já òun ní jẹ́ nọ́mọ̀. Bẹ́ẹ̀ ṣe tètè di ṣóṣe tí ara yín kú o látara wọn. Ẹni yìí ní yín, á fún yín níyì. Àmọ́ èèyàn ò ní súnmọ́ ní dọ̀tí irú Saheed Shittu yìí àbí Don Didi. Emir Adébáyọ̀ Ọ̀kanlọ́mọ ń sẹni àrífín. Àwọn náà ti gbé wò, wọ́n rí i pé dàńdógó kọjá àbínúdá fọmọdé. Mr Wisdom ló kọ́kọ́ ké gbàjarè pé ẹ dákun, ẹ yọ ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, owó bàbá dami, ìjàngbọ̀n òsèǹnì kan fà, Ìgbòho bàbá àgbàlagbà. Wọ́n ní kí wọ́n yọ kúrò torí tá a bá bá wọn kọwọ́ bọ̀ ọ́, yóò ju bí wọ́n ṣe láwọn rò lọ. Ṣebí Yorùbá la jọ ń sọ síra wa. La hawla wala quwwata illa billahi aliyyil azim. Adébárè ò tí ì sọ̀rọ̀ kankan, Emir ò tí ì sọ̀rọ̀. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe rí kàkà kín, ṣé mo jọ pé go tell am, ó yá wí kó lọ sọ fún wọn. Emir, kí ni kí n tún sọ? Ó yá gbà wí lọ sọ fún wọn. Ah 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 ah, kàkà kí tèmi kọjá bẹ́ẹ̀. Bọ́rọ̀ bá ṣe tí bá gbọ́rọ̀ mi jáde, ó máa ya Emir Adébárè Ọ̀kanlọ́mọ lẹ́nu, torí gbà tẹ́míà ń gbé ọ̀rọ̀ jáde ṣe ló ń ya lè mọ́ mú ọ̀fà lẹ́nu. Gbà tẹ́míà dìde, ó ń ya Oníkíjìpá lẹ́nu. Wọn gbé sẹ́ràn, wọn ò rán Oníkíjìpá níṣẹ́. Oníkíjìpá ò gbé sẹ́ràn Ọ̀kanlọ́mọ, àmọ́ Ọ̀kanlọ́mọ dúró tán. Bẹ́ẹ̀ làwa náà ṣe wá dúró ti Emir Adébárè Ọ̀kanlọ́mọ. Àfáàlì Fúlàní, àwa The Truth là ń wò yín jù o, àwa là ń wo ètò yín jù. Àmọ́ àkọ́mẹ́ǹtì àrọ̀rà dúró, àfẹ́ bá yín wá ọ̀tá kún ọ̀tá. Àmọ́ ẹni tó bá forí rẹ̀ fágbọ́n lọ́rọ̀ yín kò ní dúró bá wọn jẹ nínú àgbọn náà. Gbogbo ọgbọ́n táwọn Flashback àtàwọn Don Didi tí wọ́n ń sà ní pé wọ́n mọ̀ pé ẹni táwọn bá ti pọ́nlé, ẹni àbùkù ní lọ́dọ̀ tiwa. Ẹni tí wọ́n bá ti fẹnu pọ́n, ẹni tí Saheed Shittu bá ń ṣàdúrà fún, Ọlọ́run ọba mi ó sì máa ṣépèlé. Wọ́n dá wa mọ̀, wọ́n mọ bó ṣe ń lọ ni wọ́n fi fẹ́ tì yín wọnú géèmù yìí. Àmọ́ inú mi dùn pé ẹ tètè jára yín. Inú mi dùn pé lọrin lẹ ti wá, ẹ̀yin sára mo dá kẹ́kẹ́, torí tẹ́ ẹ bá dá kẹ́kẹ́kẹ́kẹ́ síbẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀, àfáàlì Fúlàní yóò máa bá yín lọ ni o. Masha Allah, àfáàlì Fúlàní, Alájà Mọ́ráyọ̀, ìyàwó àlì Fúlàní, ẹ dákun, àwò wọn ní finájóra rẹ wò kó tó fi jọ́ ọmọ làkejì rẹ ni. Ẹ ti mọ̀ pé táwọn olórí burúkú àwọn Saheed Shittu yìí, tí wọ́n bá ti láwọn ṣe tán, àwọn fẹ́ gbé ọ̀rọ̀, àbí tí wọ́n ṣe tán páwọn fẹ́ tanná ọ̀rọ̀, àbáwọn fẹ́ ba nǹkan jẹ́, wọ́n láìkí pé wọ́n ti rí i pé Ọ̀kanlọ́mọ ò ṣeé dákò lójú. Gbogbo ìgbà tí wọ́n dẹ̀ ń pariwo, táwọn èèyàn burúkú yìí, àwọn ẹni èṣù yìí tí wọ́n múra kankan gbà náà, Wọ́n rí pàdé bá rí ọ̀kan lọ́mọ, wọ́n fẹ́ dá lákẹ́. Ìyẹn ló jẹ́ kí wọ́n ti ọ̀rọ̀ Alájà Kúdí wọ̀. Bẹ́ẹ̀ ṣe wá ti ọ̀rọ̀ Kúdírátù Àyìnkẹ́ ìyá Kọ̀yúmù, bí wọ́n ṣe ti ọ̀rọ̀ rẹ̀ bọ́ tó ní mo fi nípa tí wọ́n ń posè ara ní fi ń san, kò lè ní kó sè òru láéláé. Alájà Mọ́ráyọ̀, ìyàwó Dr. Alifulani, àǹtí wa nìyín, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́. Kàkà kí òfin gbogbo ara bẹ̀bẹ̀ o. Bí Saheed bá lóun ò gbádùn, tí Sekiu Shittu bá lóun ya wèrè, torí wèrè lé náà lọ́lọ́run fi dá wèrè títa. Bí wọ́n bá tún ló yá lọ́la, tí wọ́n bá tún kun fọ̀nàfọ̀nà nípa Alájà Kúdírátù, Queen Kúdírátù, aya ọ̀kan lọ́mọ. Wọ́n bá tún ti láwọn dé, ìyá wa Mọ́ráyọ̀, wọ́n bá wa náà ń bẹ̀. Àmọ́ n tá a fẹ́ tó wu èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tó sì wu àwọn jàmọ́ mi, òun ni pé kí àáfàá wa Alifulani kí wọ́n yí ọwọ́ wọn. Ẹ jẹ́ kí wọ́n tan pọ́ńtà àwọn, bí wọ́n bá rí tàn sọ́tún, kí wọ́n tan tòsí. Tọ́nà bá ti clear, kí wọ́n overtake Flashback TV. A máa fẹ́ máa pẹnu pọ́n ẹni tí ń saburú lé nǹkan tí ò dáa ni. Ẹ má pọ́n Flashback TV, ẹ dẹ̀ má pọ́n Don Didi lórí prógráàmù yín, torí kẹ́ rántí gbogbo nǹkan tẹ́ ẹ ní wọ́n ń condemn, wọ́n tí ì rí condemn tá a Adébárí ọ̀kan lọ́mọ. Ṣẹ́míà Adébárí Sàákìrù, ṣé wọ́n ń pariwo ẹbọ ni? Sọ́kan lọ́mọ ń pariwo pé kí wọ́n máa ṣoògùn ni? Sọ́kan lọ́mọ ń support àáfàá 419 ni? Àmọ́ bí wọ́n bá gbé ọ̀tẹ̀ kan dìde, táwọn Don Didi bá kó àwọn àáfàá kan jọ, tí wọ́n bá ń yàkàyàkà wọn, àbí wọ́n kó àwọn àáfàá kan jọ, wọ́n ń fi wọ́n ṣe ẹ̀sìn rìn, àwọn àáfàá tí wọ́n kó jọ yóò ní kọrin re kì í àáfàá Alifulani. Tó bá ti di pé ẹ̀yin dé, ẹ bá wọn lórí ètò yín, ẹ wá yìn wọ́n, ẹ̀ ń kí wọn ní méje, ẹ̀ ń kí wọn ní mẹ́jọ, tẹ̀sí mọ́ irú ẹni tí Saheed Shittu jẹ́. Ọmọ burúkú tí sunmí iná ni, ọmọ bú ni. Kí ni fàárí ìfùrọ̀ tó lójú òun ò tó ta? Tójú rẹ̀ bá tó ta, ta ló fẹ́ wò ó? Kò sẹ́ni tó fẹ́ rí i. Ẹ má jẹ́ kí wọ́n kó tiyín papọ̀. Wọ́n fẹ́ bà tiyín jẹ́ ni, dókítà, wọ́n fẹ́ bà tiyín jẹ́ ni. Wọ́n ní polówó èèyàn kẹ́nìyàn kó ríre gbà níta, torọ́ ta wọ́n pọ̀ jẹ́ ní mi lọ. Àmọ́ látọ̀dọ̀ tèmi, kàkà kí ọ̀kan lọ́mọ àké kàkàkàkàkà kọlọ́rọ̀ ò gbọ́. Alifulani ti wá kàkà kí mo sì ti sọ pé mò ń bẹ lójúde ọba Ìlọrin, mò ń bẹ lójúde ọba, mò ń bẹ lágòódì ọba Ìlọrin. Kọ́lọ́ jẹ́ kẹ́mi ọba Ìlọrin ogun o. Mo kí ṣéèwù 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 Allahu yasmuka minan nas. Ọmọ emir ní tó ń kí emir ọba Ìlọrin. Èmi ọmọ emir kàkà kí ọmọ ọ̀kan lọ́mọ. Ọlọ́run bá mi ṣe dáadáa fún emir Adébárí ọ̀kan lọ́mọ. Emir wọ́n gbọ́ bó ṣe ń lọ. Àìsọ̀rọ̀ emir tẹ́míà dákẹ́. Ẹ mọ̀ pé tó bá sọ̀rọ̀ nǹkan, ẹ mọ̀ pé lálà ó lù àpùtùbù òwú. Àmọ́ pé ká dúró pé kí Flashback TV àti Don Didi pé kí wọ́n máa gbé ẹni tó ń ba ẹ̀sìn jẹ́. Ẹ dákun, ẹ bi àwọn méjèèjì, kí ni wọ́n mọ̀ nípa ẹ̀sìn? Wọ́n dá nǹkan kan mọ̀. Tálífù bá ga, tó bá ga jòpó náà lọ, àwọn méjèèjì ó gbẹ̀gbẹ́ rẹ̀ lọ ni. Níta bá wá fẹ́ mọ bẹ́yìn doctors, ẹ̀yin doctors Alifulani ń bẹ̀, ẹjọ́ jẹ́ nǹkan tó lẹ́sìn. Ẹ mọ́ promote violence. Any page tó bá ti ń ṣe violence bíi ti Don Didi àtàwọn ẹ̀yìn láwò TV yìí, tó jẹ́ pé Saheed Shittu ló gọ sábẹ́ òkùnkùn tí ń ta fàṣímọ́lẹ̀ lórí péèjì méjèèjì, kò wá sí èyí tẹ́ fẹnu pọ́n àáfàá wa Alifulani, kò sí èyí tẹ́ yìn tẹ́ lù lọ́gọ̀ọ́ ẹnu tí repercussion rẹ̀ ò ní bá yín o. Wọ́n sì lẹ́tẹ̀ ìwé ẹni tí ò lówó lọ́wọ́, àbùkù ewé ẹni tí ò ní nǹkan kan, ẹlẹ́ni tó lórúkọ òun làdánwò ń wá ká. Ẹ má jẹ́ kí wọ́n fi tiwọn kó bá ti yín o. Bí tẹ̀tẹ̀ òpópó yín bá ti lómi ńlẹ̀ kó tó dìgbà òjò, àmọ́ ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Alifulani, ẹ ṣọ́ra. Tí mo fi ní ẹ ṣọ́ra ni pé àwọn people yìí, àwọn ẹni èṣù yìí, Wọn ní achievement kankan tí wọ́n fẹ́ gbé kalẹ̀. Ìdùnnú wọn ni pé bóyá kẹ́ ẹ kọlu Emir Adébárè Ọ̀kanlọ́mọ, kànàkànà já tòǹtòwú ọkọ̀ kúdí. Àmẹ́yìn náà mọ̀ ta ló jẹ́ gbéná olúmọkò lójú. Ọ̀kanlọ́mọ ti ń bẹ bó ṣe wà lánàá, bẹ́ẹ̀ ló wà digbidigbi lónìí. Bí orin àwọn sẹ̀lẹ̀ kan ni wọ́n ní bó ṣe ń wà látàná, wọ́n ní bẹ́ẹ̀ lolúwa wá wà síbẹ̀ títí dòní. Emir Adébárè Ọ̀kanlọ́mọ Àlìfùlání, ẹ fojú inú wo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ni o. Àwọn ò dìtámì láti wá yàkàyàkà yín, àmọ́ bí wọ́n bá ti ń kó yín papọ̀ mọ́rọ̀ àti kókó ẹ̀kọ́ àtẹ̀kọ́ Saheed Shittu, àpapín la fi gbogbo wọn ṣe. True TV ń wá sórí prógrámù yín dáadáa o. À ń wò yín, a máa dákẹ́, a sọ̀rọ̀, a ní fẹ́ káwọn ayé ó wo ibìkan tá a bá kù sí kí wọ́n wá yọ oró rẹ̀ lára yín. Àlìfùlání flashback bá ti dé, tẹ́ ẹ rí Don Didi tí wọ́n ń kì í ní méje mẹ́jọ, ẹ rọra gbójú sẹ́gbẹ̀ẹ́ kan ni o. Ẹ má wò pé ẹ káàbọ̀ sórí ètò, wọn ó yẹ̀yẹ́ yín ni o. Wọn ò ní bú bàbá oníbàbá, wọn ò ní yàkàyàkà àáfàá aláàfáà, kírú àáfàá bẹ́ẹ̀ kó wá máa dárin re kì í. Ní ṣókí ni mo fẹ́ sọ o, kò ní jù báyìí lọ. A máa dúró tira wa ní o, torọ́ rẹ̀ lọ́lọ́run ọba ń bá Muhammadu ṣe. Bẹ́ẹ̀ bá ti ló tún ti yá, bó bá ti yéégún, ó ti yọ ọ̀rẹ́ náà ni. Àní tó bá ti yéégún, ó ti yẹ ẹgbà. Ọlọ́run ní borílẹ̀-èdè Nàìjíríà jẹ́ o. Àní ìlú wa ò ní bàjẹ́. Ìlú Ìlọrin gèrè Álímì, Ìlọrin tó tóbi tó tó báyìí tí ò léégún, tó jẹ́ pẹ́sìn léégún lé tiwa, ọkọ̀ báyìí ló rò ó bẹ̀. Ìlú Àlàbí Òpó, Àlàlàbí Òpó lókè ọba Ìlọrin. Ọlọ́run kó bá wa sọba wa ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Emir Ọlọ́run ní babẹ́kúta jẹ́. Lizanu kan ṣoṣo tá a ní, Lizanu tó ń fi gbogbo ìlú lògbòlògbò. Tó bá wá di lọ́la tọkànlọ́mọ́ lòun ò jẹ́ Lizanu mọ́. Alẹ́ ni tó ti kọlà, ẹni tó ti ń kọlà ló lólà jẹ́. Bólólà bá wá tiẹ̀ wá lòun ò wá kọlà mọ́ lẹ́ni, gbogbo ohun tó ti kọ kò ní parun láéláé. À ń kó à ń bèlè ń tà sí, àbí à ń tàsé bèlè bí àṣà kàkàkí, kò sí ẹrù tí rélùwéè rù, ẹ́ńjìnì tírẹ́ẹ̀nì ò ṣeé gbé sínú Beatles. Lìsánù kan ṣoṣo tá a nínú. Adébárẹ̀ Ọ̀kanlọ́mọ, ẹkùn ọkọ̀ Àyìnkẹ́, bàbá àárín pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹni bá ti ní ká burú ó bá yín, kọ́lọ́hún bá mi fà burú kárí wọn tọmọtọmọ. Ma assalam wa ilà lẹ́kọ̀ọ́.
Ọ̀kan lọ́mọ Adébárè oya.
Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu li ulama
ọ̀kan lọ́mọ Adébárè. Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Èèyàn bá fẹ́ràn àwọn ènìyàn Ọlọ́run títí ayé ni yóò máa bẹ.
Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Èèyàn bá níbò ní tàwọn ẹni Ọlọ́run ṣe jẹ́ wàláhì yóò parẹ́ máyé.
Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Ayé ń gbádùn ẹ̀ ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ Adébárè.
Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Ògo àdàbí lọ́ọ̀kan lọ́mọ, ògo màríkà sí ọ̀kan lọ́mọ.
Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Ògo sùnmùrà ọ̀kan lọ́mọ, ògo àdìó lọ́ọ̀kan lọ́mọ.
Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Ẹ̀kọ́ lọ́hún màmá jẹ́ kó kú o, ọ̀kan lọ́mọ
Adébárè. Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Olójú òní táwọn àfáà wa, ọ̀kan lọ́mọ
Adébárè. Lisanu ni ulama ọ̀kan lọ́mọ Adébárè.
Onílé òní Ẹgbẹ́ wa